Wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọṣe ní o, ó lè dọ̀la ká má rí mọ́. Ẹ ṣé àrí àánú gbà. The class of excellence has come to say thank you. Ẹ ṣé àrí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ ṣé bàbá, ẹ ṣé àrí àánú gbà. Ẹ ṣé àrí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Fúnmi Májẹ̀mú ló sọrí ló kọ wípé bí irun orí mi bá jẹ́ ahọ́n, bí gbogbo mi bá jẹ́ dùrù olóògbòrò, bí gbogbo ẹ̀yà mi bá dohun ìyìn, kò tó fún ìyìn rẹ̀. If you are grateful to be alive, wave your hands to the King of Glory. Bí irun orí mi bá jẹ́ ahọ́n, tí gbogbo ara mi bá jẹ́ dùrù olóògbòrò, tí gbogbo ẹ̀yà mi, gbogbo kíndìnrín mi láti orí dé èékánná ẹsẹ̀ mi, bó bá dohun ìyìn, kò tó fún ìyìn rẹ̀. Ẹni àjọ bí wọn wọn ò sí láyé mọ́. Àwọn tájọ́ dàgbà wọn ti fi kú ṣàgbà wa. Ọ̀pọ̀ ló gbójú òun dójú ikú. Ọ̀pọ̀ ló gbójú òun tó gba bẹ̀dárò. Ọ̀pọ̀ ló ti yá wèrè, ọ̀pọ̀ ló tàràkà káàkiri. Ṣùgbọ́n àánú rẹ̀, Jésù, ló gbé wa ró. Àánú rẹ̀ ló gbé wa ró. Ẹni ọmọ ní ìmí àtìrẹ òfin lé wa wẹ́lọ̀ láti kí wa ìkí ọ̀fọ̀. Wọ́n ní Fúnmiláyọ̀ ò jẹ́ bẹ́ẹ̀, Adébímpé ò jẹ́ bẹ́ẹ̀, Túnjí ò jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ kílé wọn. Ọlọ́run tó fàánú dá wa sí. Ọlọ́run tó kà wá yẹ. Àwa dúpẹ́, àwa dúpẹ́ fúnre ńlá tẹ̀ ṣe láyé wa. Torí náà, this kind God, another one no dey o. This kind God, another one no dey o. This kind God, another one no dey o. Oh. Hey, ó ṣe mí láàánú. Má polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Má polongo rẹ̀. Ó ṣe mí láàánú rẹpẹtẹ.
Ó ṣe mí láàánú.
Ẹni ó bá láàánú gbà kó ju wọ́n sọ́ba àwọn ọba.